Welcome, welcome to you, corporate guys all over the world. Sunday Ọbẹ̀ ló gbóde, ẹni bá dàmọ̀ kó wá wí. Yàrá kábọ́kọ̀ tó ń lọ ságbo ọbẹ̀ ká lọ́jọ́ eku wẹ́wẹ́ inú igbó àtinú ilé paramọ́ olóńgìní tàjọdé gbogbo eku ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́ o. Mo borin nílé o, mo bá lu lọ dẹ̀dẹ̀ mi, bí mo bá jí máa bórin kọ́, máa lùlù tó bá mu. Sunday Ọbẹ̀ yìí náà rè o, ọbẹ̀ tó sín pẹ́pẹ́, èmi tẹ́ ń retí tí dé o, ọbẹ̀ tó dùn láwọ̀. Ojú la ti ń mọbẹ̀ tó bá lè po, ẹnu la ti ń mọbẹ̀ tí kò ní yọ̀ o. Bẹ́ẹ̀ bá rí wa lóde òkè yọmọ wa ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọmẹyẹ èè sáwálálà ní túèdè àgbóríndé iyán ń bẹ, àmàlà ń bẹ, wojú ọbẹ̀ ẹ mú yán o. Ẹ Sunday Àyàntúndé lórúkọ mi. Sunday Ọbẹ̀ ni àwọn olólùfẹ́ mi, Sunday Ọbẹ̀ náà máa ń pè mí. Ẹ kọrinkọrin ni mí, pèdèpèdè ni mí. I was the first youth organist ní Ifẹ̀ Anglican Diocese, Ẹdún Àwọn Adíkẹ́rì. Nígbà tá a bẹ̀rẹ̀ bíi 99, 2000. So eré tí mo kọ́kọ́ lọ rí bíi 1999, àwọn club yẹn, àwọn ẹ̀gbọ́n anákó club yẹn jọ, wọ́n pe club yẹn ní Club 009. Mo máa ń dribble gan bíi nọ́mbà 7, 8, 9, 10, left and right. Tí bá gbé bọ́ọ̀lù ṣẹ̀ṣẹ̀ báyìí, àwọn náà mú ọbẹ̀ yẹn jáde. Tó bá ti dribble báyìí, wọ́n ní ọbẹ̀ ee, ọbẹ̀ ee fúnra lára wọn. Primary school olùkọ́ yẹn ti ló ti wà ń bẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo olórin pátápátá. Ẹ afro ni bàbá Fẹlá ńkọ́, kọ́ ló ń fọrùn kẹ́ wọn. Ẹni tó bá farabalẹ̀ á gbọ́. Òṣùpá akọrin, bọ́ bá fetí lẹ̀ dáadáa fún tí wọ́n tó bá farabalẹ̀ báyìí, ó mọ̀ wípé ọ̀rọ̀ ló ń sọ. Àwọn ọlọ́pàá yẹn kan dá aṣọ ọlọ́pàá náà wọ, ọlọ́pàá lè ní pé wọn ní dáadó nìyẹn. Pàápàá àbádúró bàtà sì níwèé ìwé mọ́tò pé èmi mo wa mọ́tò. So èmi bá ti kó document mọ́tò àti driver's license pé kí n tiẹ̀ fi hàn wọ́n. Wọ́n ní, "Where the money?" Tí mo gbọ́ ni wọ́n á ní pé ah, gẹ́gẹ́ bí akọni èèyàn, mo ní, "Which money? Which money?" Tí mo sọ báyìí, ìbọn dà látẹ̀yìn ni pàà, gbogbo gíláàsì ẹ̀yìn ó ti fọ́ pé ah. Mo ní, "I no know say na you." Pé money ìfúra mi, mo sọ pé money dey. Ó ní, "Where your phone? Where your phone?" Mo ní, "Ah, phone na two phone I get." Fúnra mi mọ̀ nǹka wọ́n wá tún wá ṣáà gbogbo inú mọ́tò pátápátá, gbogbo fáwọn àti gbogbo àwọn ọmọ sẹ́mi tó wọ gold, tó wọ gbogbo everything, bàtà, wọ́n gba bàtà. Èmi ìrú ẹ̀rí o.